Wọ́n ní kékeré lè tí mo rí yẹn. Wọ́n ní ọba ti mú odidi honourable tí wọ́n ti dè mọ́ṣíà, tí wọ́n lù ú bíi kúkú bíi yíyè, pé gbogbo àwọn alágbára tó fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n pa wọ́n lẹ́nu mọ́ ni. Wọ́n lọ́ba ti mú odidi àáfàá ìlú kan lágbègbè yẹn tí wọ́n nà án, tí wọ́n dà dọ̀bálẹ̀, tí wọ́n ya jàlámí àmọ́ lára pẹ́rẹpẹ̀rẹ.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ayé àlàáfíà, ìfẹ́ ẹnu rẹ sí gbogbo ènìyàn. A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta o níbi gbogbo tó ti lórí ọ̀fẹ́ àti wò mí àti gbọ́ mi. Mo kí ẹ kú àkókò yìí. Ìlúkìlú tó wà, Nàìjíríà ní àbí lókè òkun, àdúrà mi ni pé yóò dára fún ẹ. Ayé ò ní nira mẹ́, ìlú ò ní nira mẹ́ o. 2025, wàá rí tí ẹ ṣe bí eré bí àwàdà. Àti wà lóṣù February, oṣù kejì tó ń lọ náà nìyẹn. Ká tó dijú ká tó là á, àrípa tún parí ọdún yìí, ò ní jáde nínú ẹ̀ lọ́wọ́ òfo. Ire gbogbo tó wá kó wọnú rẹ̀, ìkankan ò ní bọ́ sọnù. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name. Tó ọ̀rọ̀ kan jà rìnrìn lórí íńtánẹ́ẹ̀tì láti bí ọjọ́ 3, òun náà ni mo ní ká fojú sùnùkùn wò. Ẹ̀yin oníròrí ni mo pè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, kì í sàwọn onírònú. Ẹ̀dá tí bá ń ronú, ó ṣeé ṣe kó mọ̀ rí tí wọ́n ń pè láròjinlẹ̀, ṣùgbọ́n oníròrí wọn a máa lo ọpọlọ kí wọ́n tó sọ̀rọ̀ sí ohunkóhun tó ń ṣẹlẹ̀. Ó tó bí ọjọ́ 3 tá a ti ń wo ọba kan láti ìlú Ifọ̀ pẹ̀lú àwọn ìwà tí wọ́n hù. Kálukú ló ti gbé wọn jáde lọ́tún lọ́sì. Tó mo wá farabalẹ̀ lọ́tún lọ́sì, mo ṣèwádìí, ṣé bẹ́ẹ̀ lórí ṣá? Ohun tá a gbọ́ ni pé ó mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ ọba náà ni Kábíyèsí Ọba Abdulsemiu, tó jẹ́ ọba orílẹ̀ ìlú Ifọ̀. Wọ́n ní kékeré lè tí mo rí yẹn. Wọ́n ní ọba ti mú odidi honourable tí wọ́n ti dè mọ́ṣíà, tí wọ́n lù ú bíi kúkú bíi yíyè, pé gbogbo àwọn alágbára tó fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n pa wọ́n lẹ́nu mọ́ ni. Wọ́n lọ́ba ti mú odidi àáfàá ìlú kan lágbègbè yẹn tí wọ́n nà án, tí wọ́n dà dọ̀bálẹ̀, tí wọ́n ya jàlámí àmọ́ lára pẹ́rẹpẹ̀rẹ. Ah, tó èyí mà le. Wọ́n lọ́ba ti mú pásítọ̀ kan wá sínú ààfin rẹ̀ tí wọ́n lù ú bí kúkú bí yíyè. Ẹgbani ẹ̀ làjà. Wọ́n lẹ́nìkan ta lé bàbá àbílẹ̀ yẹ́ ń bẹ̀ tí ò jẹ́ kọ́ba ó gbọ́. Wọ́n ròyìn ìyà tó jẹ lọ́wọ́ ọba. Tó fídíò ta ti fi ṣáájú yìí, ọ̀pọ̀ wa láti rí oríṣiríṣi míì àti gbọ́, ṣùgbọ́n kúkúrú mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Mo ṣe kudos sí Ogun State government. Tó báyìí pé báyìí ni gbogbo ìjọba wa rí ní state kọ̀ọ̀kan Nàìjíríà, inú wa ó dùn. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbésẹ̀ tẹ́ ẹ gbé lórí ọba yìí, because báyìí gbogbo ohun tí wọ́n ṣe ní wọ́n ní wọ́n mú jẹ, tí wọ́n tún ṣe orílẹ̀-èdè tí wọ́n mú jẹ, a jẹ́ wípé gbogbo àwọn tó wà lágbègbè yẹn, wọ́n gbé wọn dáràn lọ́wọ́ kìnìún tí ń pa ọmọ jẹ. Àwọn ìbéèrè tẹ́mi fẹ́ béèrè rèé. 21st of January ní 11 a.m. ní ọjọ́ Tuesday, ó ní bàbá 73 yìí, òun ló jáde tó fẹ́ lọ ránjẹ ní street kejì. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Comment section, ẹ má bá mi fi sí, ẹ̀yin oníròrí. Ọmọ ò sí lọ́dọ̀ bàbá yẹn, kò síyàwó lọ́dọ̀ ẹ̀. Bí ìlú yẹn bá rọrùn fún, tó bá jẹ́ pé ọba yẹn ọba sọ̀lúdẹ̀rọ̀ ni, sọ yẹ kí bàbá age of 73 máa wá bí ó sì lọ ránjẹ káàkiri? Mi ò mọ bó ṣe rí lọ́kàn tiẹ̀.
That is number one. Number two, ọba ìlú ó dá àgbàlagbà dọ̀bálẹ̀ lójú títì, jó bójúmu. Number three, ọba ìlú mú èpè. Ah, Ọlọ́run o, èpè mọ̀ pọ̀, èpè fún odidi generation kan. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń sáyìn sí èpè ni, àwọn ọmọ tí bàbá ìbí wọ́n ní kán lọ parẹ́ lójú rẹ̀. Ìyàwó bàbá ìbọyọ kan àbí méjì ni wọ́n ní kán lọ parẹ́ lójú rẹ̀. Wọ́n á ní bàbá yìí gan ó máa fọ́ lójú, ó máa yarọ, ó máa di játijàti, ó máa ní stroke. Kábíyèsí Olódùmarè, ó yẹ pé bẹ́ẹ̀ làdúrà máa ń gbàmọ̀nà wàì lọ́wọ́ ọba tí wọ́n gbé ọ̀pá àṣẹ ìlú lé lọ́wọ́. Ẹ wo iye ẹni tó ti máa ṣòfò dànù. Alright, mo tẹ̀síwájú. Ìgbà tó wá rí báyìí, arákùnrin àtàrábìnrin, tí ó bá ṣe wípé ọba yìí bá pa bàbá yẹn lọ́jọ́ yẹn, bí bàbá yẹn ṣe ń kíkọ́ ara mi ọ̀yá, wọ́n ní tó bá kú wọ́n máa sin ẹ́, kò sẹ́ni tó máa béèrè. Sẹ́rù rẹ̀ ò tí máa ṣẹlẹ̀ rí tí wọ́n ti sin àwọn èèyàn tí ọba yìí ti pa. Èmi máa pé ìgbẹ́jọ́ máa tẹ̀síwájú, á wò bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí wá yànnà náà nǹkan bíi márùn sí mẹ́fà lórí ọ̀rọ̀ ọba yìí, kó bá ń fi sí comment section. One, ta ni ọba yìí gan? Ta ni ọba Semiu, retire police, but tó ń claim ara ẹ̀ pé SIGP lòun, that's a Senior Inspector General of a Police. Ìkọ́tẹ́ èèyàn bá sọ pé gbogbo agbára ọlọ́pàá ní Nàìjíríà ọwọ́ òun ló wà, òun tún ti ju Inspector General lọ, Senior Inspector General of Police. Ó ní ọba yìí, òun ló fira rẹ̀ jẹ nígbà tó ọba yìí wà nípò ọlọ́pàá. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Nígbà tó ọba yìí wà ní ipò ọlọ́pàá, ẹjọ́ èèyàn mélòó ló ti máa rẹ́wọ̀n he? Èèyàn mélòó ni wọ́n ti máa dájọ́ ọkú fún? Èèyàn mélòó ló ti máa rákò bá àdábá lọ́wọ́ ọba yìí? Number three, irú ẹ̀sìn wo lọ́ba yìí ń ṣe gangan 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 tó fi di wípé ọba ìgbóná dáadáa nínú èpè? Irú ẹ̀sìn wo lọ́ba yìí ń ṣe? Bóyá ẹ lè bá mi, ẹ máa bá mi sọ sí comment section. Then èyí tó tún tẹ̀lé ni wípé, ǹjẹ́ Ifá ló yan ọba yìí? Tó bá jẹ́ Ifá ló mú ọba yìí, Ifá yìí kò rí fúchọ́ o, kò rí pé ọba yìí kì í ṣe ọ̀dúndún ọba sòdídẹrọ̀. Ṣé ká sọ pé ọba yìí ló yan rẹ̀ pẹ̀lú ọwọ́ agbára pé retire police ni? Ṣé ipò agbára náà fi débẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àbí Nàìjíríà lónìí, àbí Ifá ló yan ọba yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa ìtàn ọba yìí dáadáa, ẹ jẹ́ á mọ̀ bóyá Ifá òun ló yan ọba yìí. Ìbéèrè tó tún tẹ̀lé rèé o. Ọba yìí ti fi àwọn ènìyàn joyè lọ́gànjọ́ òru. Ó lóun fi Wàsíù kan jẹ baálẹ̀ lóru. Nígbà tí ọba fìyàn joyè lọ́sàn-án gan, ọba ìlú tán bá fìyàn joyè lọ́sàn-án gan, wọn àti wọn fọba gan jẹ lọ́sàn-án gan, ọba ò tí hùwà rẹ̀. Ọba tún wá fáwọn èèyàn jẹ lóru. Ẹjọ́ kí lẹ rò páwọn èèyàn ó hù níwà? Kábíyèsí Olódùmarè, kí làwọn yẹn fẹ́ hù níwà ní àdúgbò ńbẹ kéèyàn fìyàn joyè lọ́gànjọ́ òru? Ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mú fóònù dání níwájú ọba yìí débi pé yóò record. Ẹnikẹ́ni ni wọ́n pè é. Bọ̀ fídíò tó jáde yìí, ọba ló ọ̀dà àwọn pé kán record ẹ̀. Báwo ni fídíò yìí ṣe wá jáde? Kábíyèsí Olódùmarè, ní paríparí rẹ̀, paríparí rẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, gbogbo alágbára ayé, gbogbo ẹ̀yin ṣépèṣépè, gbogbo ẹ̀yin aláṣẹ, ẹ máa rántí pé ọjọ́ ẹ̀san ń bọ̀ o. Bó ṣe wù kó tafà sókè kó yídó borí, bọ́ba ayé ò rí ọ, ọba ọ̀run ó wò ẹ́. Ó dìgbà kan náà o, ẹ wà lálàáfíà.
Lọ́tẹ̀ ni ẹ, olórí ni ẹ, ọmọ ẹ ò ní jèrè, alálẹ̀ kò ní pín ẹ, játijàti rédè tó bá gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ.
Aṣẹ́gun.
Mo sọ ni agbára alálẹ̀ fún àdìbí àṣẹ.
O ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ní, o máa tọrọ mu. Abẹ́ abá ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́ wa, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má béèrè lọ́wọ́ ara ẹ̀.
Kó wá gbèjẹ, kó bọ́ ta, kó wá gbèjẹ. Kò sí pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà, kó bọ́ ta lójú mi, kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá náà bàbá wù náà, bàbá náà bàbá mi tẹ̀lé ìgbó. Wọ́n ẹ tẹ́ ẹ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pé ẹni bẹ́ẹ̀ jẹ òun rè é.
Mi ò wá fi ní òjò ní òjò
Ayé bàbá ẹ kò ní Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́lẹ̀ jókòó pọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣò ó. Àti fọlé àti mo kó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ọwọ́ mi tó. Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ. Sọtọ́. Níjọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹ ní. Tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Yìí ni mo kí òní òní jẹ́ òpin ìran rẹ láyé ní orúkọ Ọlọ́run alààyè. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name, amen. Ṣáájú ohun gbogbo, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Takuti Jésù, gbogbo ẹ̀yin tẹ̀ ń follow wa, mo kí yín gan. Ẹ rí i pé look yẹn tún ti yàtọ̀. A ti di àlùfáà Ọlọ́run, kì í ṣe àáfàá but àlùfáà Ọlọ́run, reverend, not imam, not sheikh, but reverend. Ẹ̀ta náà ti mú irùngbọ̀n láti bá wọn dá sí. Ẹ jẹ́ á sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ẹ̀ ń wá sórí péjì yìí, tẹ́ ń sọ wípé man of God, ẹ má jẹ́ kán insult yín, ẹ fi wọ́n sílẹ̀, please tètè padà sẹ́yìn lórí péjì yìí, kúrò lórí péjì yìí, jẹ́ kán insult mi. Maybe you are a Christian or not, o fẹ́ side mi pé kán má insult mi. Àwọn tá à ń correct pẹ̀lú wà burúkú tí wọ́n mọ̀ pé wà burúkú làwọn ń hù, ṣùgbọ́n sórí gbogbo èbú èpè tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń gbìyànjú láti pa wá lẹ́nu mọ́ kán lè máa fẹ̀ hò nínú wà burúkú àti irọ́ tí wọ́n ń pa fún aráyé. That is Muslim for you. Tí wọ́n bá rí wípé o fẹ́ tú àṣírí àwọn àbó mọ àwọn àṣírí kan, wọ́n á máa ṣẹ́ èpè, wọ́n á máa ṣẹ́ èpè, wọ́n á máa bú èbú pé àwọn á lè pa ẹ́ lẹ́nu mọ́, kán lè máa fẹ́ wò, kán lè máa tún mú àwọn èèyàn wọnú ìdààmú àti wàhálà ayérayé. Èmi ni wọ́n bú ló wá fẹ́ máa gbìjà. Mélòó lórí tí mò ń dá lónìí nínú wọn? Àwọn admin ẹ tí wọ́n bá rí i pé kò fẹ́ kẹ́kọ̀ọ́ lórí péjì, ṣé báwa la ní péjì wa àtàn tó ń follow wa tó lọ, wọ́n á dẹ̀ block ẹ̀ dànù, wọ́n á delete ẹ̀. Gbogbo àwọn tó sì wá sórí péjì tí wọ́n ń bèèbú, àárí ọ̀rọ̀ wọn kà sí, kò tiẹ̀ ní meaning, ó wà meaningless, kò tiẹ̀ ní meaning látọ̀. Ohun tí àwa ń sọ àti tá à ń fà ní pé tó o bá fẹ́ ṣe ẹ̀sìn ẹ, ṣe ẹ̀sìn ẹ gbájúmọ̀. Òótọ́ tó wà nú ẹ̀sìn ẹ fi hàn aráyé wípé bó ṣe rí leléyìí. Bí wọ́n bá fẹ́ tẹ̀lé ẹ, wọ́n á tẹ̀lé ẹ. Mọ́ pààrọ̀ fara ayé. Ẹ jẹ́ sáré fi àwọn tó ń ṣẹ́gun kan hàn yín, kẹjẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Mo rò pé ó ti rí, eléégún ni wọ́n. Àwọn tó ń tẹ̀lé wọn, wọ́n ti mọ̀ wípé eégún máa nà wọ́n lẹ́gba, ìjọsìn wọn nìyẹn. Wọn torí ẹ̀ padà sẹ́yìn, wọn purọ́ pé eégún ò ní nà wọ́n o. Ṣùgbọ́n mùsùlùmí máa sọ fún ẹ wípé dúdú wà bá funfun tàbí pupa níbẹ̀. Irọ́ ti pọ̀ jù lórí gbogbo gbogbo irọ́ tí wọ́n pa nú ayé, ó ti ń já. Ìwọ tó wá dúró derọ́ tó fẹ́ lọ bá ní àlìjánà, 72 wife, 72 wives ni wọ́n dúró dè tó fẹ́ lọ bá lálùjánà. Sọ mọ̀ pé irọ́ ńlá ni. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní oníná tí wọ́n ń pinná kiri, àwọn gan ò tí ì mọ ibi tí wọ́n ń lọ. Now, jẹ́ kí n sọ fún ẹ, wákàtí 5 wọ́n pa láṣẹ fún wa nínú Alukurani ẹ pé wọ́n mú jáde, kò sí ń bẹ, irọ́ ni, kò sí nínú ẹ̀, irọ́ ni tó pọn dandan tó jókòó ẹ̀sìn Islam, bàbá ńlá irọ́ ni. Kùránì ò lè jóná. Béèyàn bá gbé dání tó fẹ́ sún onítọ̀ wọ́n dẹyẹ, yóò dọ̀bọ, yóò di pẹ́pẹ́yẹ. Ló jẹ́ kẹ́ni tó sún ní sẹ́yìn tó lọ padà sún tí ó mọ̀ pé bàbá ńlá arọ́ ni. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Islam. Ìwọ náà sí ọpọlọ lẹ̀, àlàáfíà wo lórí nínú rẹ̀? Ìwọ sọ fún mi pé ibi tí tó gbà jẹ́ ẹ̀sìn àlàáfíà, ṣàlàyé fún mi. Now, mo fi àkókò ibẹ̀ wá, ẹ jẹ́ kán bú èmi, ẹ jẹ́ kán insult mi, gbogbo èbú tán bú mi bẹ lára síwájú wọn, tó bá yá máa yọlé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn ní òtítọ́ kan ju èpè, èébú, irọ́. Ok, mo kí yín o, ẹ̀yin àfáà, ẹ̀yin oní 7 days, ẹ̀yin oní 3 days, ẹ̀yin oní 10 days. Mo rí i pé ọjọ́ 3 ti kọjá, ọjọ́ 7 ti kọjá, ọjọ́ 10 gan pé tẹni Wàsíù Àyìndé máa kú. Àṣẹ lórí irọ́ náà ni, àṣẹ lórí irọ́ ni. Ìjẹ́ àáfàá, wọ́n mọ̀ pé àáfàá sì wà. Àtúbọ̀tán yín ò lè dáa. Ẹ jẹ́ fi kinní kan hàn yín. Ǹjẹ́ mọ̀ pé wọ́n tún lọ ganu síbẹ̀, wọ́n gba dọ́là, wọ́n gba pánsálì sẹ́wọ̀n pé wọ́n sọ yẹn fáráyé. Wàsíù lọ́sẹ̀ fi hàn wá. Ẹja wò.
Àbá àgbélé ìfẹ́ tó wà ní dọ́là lápọ̀mọ́ wà wọn àbá lápọ̀mọ́ wà wọn.
Bẹ́ẹ̀ owó páǹsì náà fi sílẹ̀ wà máa bá.
Jẹ́ rí i pé wọ́n gba dọ́là, wọ́n gba pánsálì, wọ́n tún bá wọn dì sínú Ghana must go. Ẹ wo sásùn tó ń bú apẹ tó alára dúdú ni. Ẹ wà àfáà tó ń bú Wàsíù ní alágbe, pé Wàsíù alágbe ni. Kí làwọn oníbàárà? Wọ́n di pánsálì, wọ́n di dọ́là sínú Ghana must go fún wọn. Wọ́n á láwọn ọ̀gánu sí ẹ gara sí ni, ara lẹ ga sí ẹ wá ń ṣépè. Ṣé ikú a máa jẹun ẹni kọ́ pani ni? Ètí ìyá ó padà jẹnu yín òun ló pọ̀ jù. Àánú yín ṣe mí. Nílẹ̀ Yorùbá àti gbọ́n, ó lè jẹ́ sẹ̀ríà burúkú tẹ̀ ń fà yẹn ní ó padà fi ìyà jẹ yín. Sẹ̀ríà tẹ mú kankan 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 yẹn, ṣé bí jẹ́ Muslim land, ó jẹ́ Islamic country? Ilẹ̀ Yorùbá náà ń pè bí. Tẹ́ ẹ̀ báyìí mà kẹ́sì lọ gbọ́ sétí, ilẹ̀ Yorùbá náà ń pè bí. Ó lè jẹ́ sẹ̀ríà tẹ́ ẹ ti gbowó lọ́wọ́ àwọn ará tọ̀hún yẹn tẹ́ fi ń da ìlú rú. Ó lè jọ sẹ̀ríà lẹ́fẹ́ gbé wá bí tẹ́ máa bá ọmọ ọdún 8 sùn, tẹ́ máa ṣe wedding fún ọmọ ọdún 6, tẹ́ fẹ́ àwọn ọmọ tó dáa láti lè wọ́n wá, tẹ́ daṣọ bò wọ́n látòkèdélẹ̀, wọn à ní tajà, wọn à ní ṣiṣẹ́, wọn á jókòó, wọn á máa rùn lábẹ́ ẹ̀kú tẹ́ gbé wọ̀ wọ́n. Ẹlẹ́ha wọn. Ẹlẹ́hà TV ó ka aṣọ kúrò lójú rẹ̀ káyé kẹ́nìkan má bàyé òun jẹ́. Wọ́n tún fi ń ṣépè. Ìbájẹ́ kẹ́ ẹ bò ń pa, á jẹ́ kẹ́ ẹ bò ń pa. Ẹ̀yin pínápíná, iná náà máa wọ̀, iná náà máa kú sí. Baba ńlá kú yín mélòó ló ti lọ sọ́run tó wá fún yín lábọ̀ pé iná ṣáìdì bíi ló wà? Ẹ̀yin ọ̀bàyé jẹ́ rádaràda wọ̀nyí. Ẹ fà wọn ti comment section lẹ o. Àwọn wọ́n ń bá wa boost page wa ni. Ẹ jẹ́ kán wá ṣépè, ẹ jẹ́ kán wá sọ̀rọ̀, ẹ má dì wọn lọ́wọ́ rárá. Ètò bá ti kọjá yẹ ẹ jù, ẹ block, ẹ delete ẹ. Nǹkan ló ní page, ẹ jẹ́ kó bọ́ síta kó lọ ṣe fídíò tiẹ̀. Irú kankan tí irú gbá kan ẹ mọ tẹ tó dùn mí jù. Ẹ jẹ́ n fa àfa kan hàn yín.
Ẹni tọ́lọ́run tún dá lákàndá ẹ̀dá tó yẹ kó jókòó ara ẹ̀ jẹ́jẹ́, òun náà tún bá wọn ta ẹnu bá K1 The Ultimate, òun náà tún bú Wàsíù, òun náà tún lérí léka, òun náà tún kílèmù àfáà. Ẹ jẹ́ àwòká tó máa lọ jàre.
Túbá, ẹ bọ́ gbòòrò ayé, ẹgbẹ́ ẹ tọrọ àforíjì. Wàláì, bẹ́ẹ̀ bá tọrọ àforíjì, wàláì tàlà, Ọlọ́run má jẹ́ bára dáradá kú. Ẹ bọ́ gbòòrò ayé, ẹ bọ́ gbòòrò ayé, ẹ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run tẹ Ọlọ́run. Ẹni bá ṣe àfáà, Ọlọ́run lọ́sẹ̀ o, torí tí ìjà àfáà lára rẹ̀ lálùkùránì. Wọ́n yín gbẹ́nu ẹ sọ́hùn ọdún kọ́lọ́hún gbẹ́nu ẹ sọ́hùn nù.
Ṣe ti ráyé báyìí? Ẹ́ ha tó mo gbàdúrà fáfáà yìí, Ọlọ́run bá mi fún wọn lálàáfíà, kọ́lọ́n dá gbogbo ìkólọ wọn padà, kọ́lọ́n sì sí wọn níyè, kí Kristi kó jogún ayé wọn, kí wọ́n rí i pé nínú òkùnkùn biribiri làwọn wà, tí àwọn tí wọ́n ti kọ́ wọn, tí wọ́n ti gbìn sí wọn nú, bóyá ká tó de àkàndá ẹ̀dá àbígbà tán wà bẹ́ẹ̀, òun náà wọ́n tún pọ̀ jáde yẹn. Ẹ wà lálàáfíà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi àlàáfíà, yóò dára fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Sẹ́rí gbólóhùn tẹ́lẹ̀ mẹ́nu bá pé ẹ a ti lọ síbì kan, a lọ ṣèpàdé àlàáfíà lórí wípé kóníkàlùkù dúró lórí ẹ̀sìn ẹ̀ ni o. Bẹ́ẹ̀ bá ti ń jáde lórí ẹ̀sìn mi, mo sì mú, mo ti bá yín tọ́jú bíi 10 kalẹ̀ tẹ́tí tẹnu bá ẹ̀sìn mi, tẹnu bá Báìbù, tẹnu bá Jésù. Ìwọ tó ní wọ́n ń bú mi, tó ló fẹ́ dákú, tó ní kí n fi wọ́n lẹ̀, wọ́n yín sọ́ọ̀tì mi. Níjọ́ tí ń bú Jésù, tẹ́ pé Jésù ló lè, ìjà wo ló gbé Jésù? Níjọ́ tí ń bú Ọlọ́run, tẹ́ ń bú Kìrìsìtẹ́nì, tẹ́ ń bú Báìbù, tẹ́ ń yẹ̀yẹ́ Báìbù, kí lórí ṣe sí? Don't ever wá sórí péjì mi wá fún mi ní advice tí ò ní làákàyè nínú. Síbẹ̀ mi wọ́n ń bú èébú, wọn ń bolóso sí lára mi. Ìgbìyànjú wọn láti pa anybody lẹ́nu mọ́, kán lè máa gbìyànkìn nínú ìwà bàjẹ́ orí burúkú tí wọ́n ń hù káàkiri. Ìwọ kíyèsí àwọn tó ń bú mi comment section láì jẹ́ pé mi dá wọn lóhùn, wòye àwọn tó ń kó bò wọ́n, bóyá àwọn tó ń kó bò wọ́n, torí ẹ mọ̀ pé ẹni bí ni wọ́n, ẹran ẹ̀sùn èrè, ẹni bí ewúrẹ́ ẹ̀sùn èrè ni wọ́n. Wọ́n mọ̀ pé táwọn ń ṣe ò dáa, wọn àdẹ̀fẹ́ sọ́ọ̀lẹ̀ kí wọ́n bá rí tìjú. Wọ́n wá ń gbìyànjú láti pa àwọn èèyàn lẹ́nu mọ́ kán lè máa tẹ̀síwájú. Yóò dára fún gbogbo ẹ̀yin ènìyàn tó ń wò mí. Ohun tí mo bá wá ni pé ojú tì yín o. Ọjọ́ 7 lọ, ọjọ́ 3 lọ, ọjọ́ 10 lọ, ojú tì yín o. Ojú tì yín àtògùn yín, ojú tì yín àtàgbára àfáà yín. Ẹ get out.